Ààrẹ Bọ́lá Tinubu tí yóò balẹ̀ gùjẹ̀ sí ààfin Àkè tó wà nílùú Abẹ́òkúta lọ́dọ̀ Ọba Adédọ̀tun Aremu Gbadebo tí í ṣe Aláké tilẹ̀ Ẹ̀gbá lẹ́yìn tí ó ti ṣe àbẹ̀wò ẹ̀ńlẹ́-ńbẹ̀hún sí Àwùjalẹ̀ Akilẹ̀ Ìjẹ̀bú. Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà ṣàlàyé pé òun wá sí ìpínlẹ̀ Ògùn láti wáá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn fún àtìlẹ́yìn tí wọ́n ṣe fún òun lásìkò ètò ìdìbò ààrẹ tó wáyé ní oṣù kejì ọdún 2023. Ààrẹ Bọ́lá Tinubu wàá fi ìpinnu rẹ̀ hàn pé gbogbo ìlérí tí òun ṣe lásìkò ètò ìdìbò náà ni òun yóò mú ṣẹ pátá nínú èyí tí yóò mú ipa rere dé bá ìgbé ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún àti adarí àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà nígbà tí wọ́n dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Tinubu pé ó yan ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí ìpínlẹ̀ tí yóò kọ́kọ́ wá lẹ́yìn tó ti di ààrẹ ilẹ̀ Nàìjíríà, ṣe àpèjúwe Ààrẹ Tinubu gẹ́gẹ́ bí ẹnì kan tí ó ní akíkanjú, tí ó ní ìgboyà, tí ó sì kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ẹni tí ó ti bẹ̀rẹ̀ àtúnṣe sílẹ̀ Nàìjíríà láti sọ ìrètí ọ̀tun jí nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Àkànbí ọmọ olódòdẹ, odòdẹ tí kìí ṣá òní ṣá, odòdẹ kò kú òní kú.
Bó ṣe máa rí nìyẹn o, lọ́la la haúlá wàlá quwwata illa billahi aliyul azim.
Aláké tilẹ̀ Ẹ̀gbá Ọba Adédọ̀tun Aremu Gbadebo wàá fi ẹ̀bùn ńlá kan ta Ààrẹ Tinubu lọ́rẹ, ẹni tí í ṣe ààrẹ àgọ́ ti ilẹ̀ Ẹ̀gbá, kó tóó di pé ó kúrò ní ìpínlẹ̀ Ògùn. Yẹmi Dalemo ló jábọ̀ ìròyìn.